Ìdájọ́ ojú ẹsẹ̀ lèyí o, níbi tọmọkùnrin yìí ti ń jí wáyà iná ká ló ti gan mọ́ná. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún géńdé kan tí kò sẹ́nìkan tó mọ orúkọ rẹ̀ lásìkò tá ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Ṣe ló gan mọ́ná níbi tó ti ń jí wáyà tiransífọ́mà agbègbè kan tí wọ́n ń pè ní Jàtú níjọba ìbílẹ̀ Etsako nípínlẹ̀ Edo ká lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kínní ọdún 2024 yìí. Aláròye gbọ́ pé kò sẹ́ni tó máa rí bí iná ọ̀hún ṣe gbẹ gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ tí kò ní káàánú rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ìwà tó hù kò dára. Ṣe làwọn aráàlú ọ̀hún jí láàárọ̀ kùtùkùtù ọjọ́ náà tí wọ́n sì rí òkú olè ọ̀hún tí iná ti gbẹ gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ tán tó ń mì dírodíro lókè. Wáyà iná tó nípọn dáadáa kan tó máa ń wà nídìí ẹ̀rọ tiransífọ́mà tó ń fáwọn aráàlú níná ló kọ́kọ́ gé sínú àpò ṣaka kan tó gbé sílẹ̀. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ lo àkàbà kan láti gòkè láti tún gé gbogbo wáyà iná ọ̀hún. Ẹnu iṣẹ́ burúkú ọ̀hún ló wà lọ́wọ́ tí iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná lágbègbè náà fi múná wọn dé lójijì. Ṣe ni iná ọ̀hún gbẹ gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ pátápátá tó sì kú lójú ẹsẹ̀ sórí ibi tó wà. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná lágbègbè náà, Benin Edo Distribution Company BEDC, ni wọ́n wá gbé òkú géńdé ọ̀hún bọ́ sílẹ̀ tí wọ́n sì gbé lọ sí mọ́ṣúárì kan tó wà lágbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.